Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Ògbóni ògbórọ̀, ikú panijẹ má sẹ́. Ògbóni ògbó ṣẹ̀gíṣẹ̀gí, ògbóni òkúkú níkù, ògbó arara nífẹ̀ẹ́. Mo sọgbó àtọ́sọ́ba His Imperial Majesty Honourable Dr. Victor Saibu Orímọlóyè, the Olúayé ọba Ògbóni Fraternity Worldwide, ọba aládékẹ́ ẹlẹ́mìí tó gùn lókè pẹ̀kẹ́ lògbà yìí pẹ́pẹ́pẹ́. Orí olórí òní kéré iṣẹ́ ẹ ṣe kíkú orí ọ̀kété taya tọmọ. Ọba oníwà tútù abẹ̀rín tún múyẹ́múyẹ́, bá ààrẹ ni ó torí ẹgbẹ́ bọ yóò fẹ́ ru rẹ̀ sọ́ọ̀yàn gbẹ̀yìn. Àìgbẹ́ tó tó gbá sóhun ní jẹ baálé gbẹ́migbẹ́mi, ìran kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ sóhun ní jẹ baálé odò kò rújú. Adé ìwáṣẹ̀ àpẹ́ lórí yín, ọba olóríire Aborigine Ògbóni Fraternity Worldwide kò ní bàjẹ́ lórí yín. Bó o ti ń ṣe ṣáni o máa ṣe lọ, ò ní fàìsàn ló gbà. Òtítọ́ ni ìjòyè lè pé gba ọ̀kan ṣoṣo lolú ayé ọba Ògbóni tádé ìṣẹ̀ǹbáyé ń bẹ lórí ẹ̀ tó jójú lówó. Bá a rẹ́nikẹ́ni tí ń fẹ́rù pera ẹ̀ lọ́mọ tí ń fapá jánu, bá a tún wá rẹ́ni tí ń fẹ́rù pera ẹ̀ lọ́mọ tí ń fapá jánu, àyàn ń gá sí irú wọn. His Imperial Majesty Honourable Dr. Victor Orímọlóyè mẹ́bàwọn lolú ayé kò sì pé méjì ní gbogbo àgbáyé. Ọ̀kan ṣoṣo lọ́ba aládé ọba Ògbóni fún gbogbo lẹ̀kílẹ̀. His Imperial Majesty Honourable Dr. Victor Saibu Orímọlóyè, the Olúayé ọba Ògbóni worldwide, ẹni tó bá dání má gbowó ti sàlẹ́sà látòdì ọ̀run kò sí rí fín. Owó ń bẹ, ọ̀làjú ń bẹ, connection ń bẹ, gédéǹgbé ló yàtọ̀ sáwọn tí ò ríta àwọn karambani tí túlé ká. Mo ní ẹyẹ bínú orí mi bá pàṣẹ ọ̀run lóde ládé ọlọ́ba fún wa, girigiri kan ò sí mi bó wo Olúwa Elédùmarè ló náwó ẹ̀ sókè fojú rí. Ẹyẹ bínú orí o, ẹyẹ taná wo ṣé òrìṣà kan òkè tí í ṣèdùmarè. Ó kárí ọmọ Orímọlóyè, ọmọ ojúmọ́ òtó ògùn lódó aníwájú ilé màlẹ́ ìkùnlé. Ó kárí akọni ọmọ tí dé sí níbí ogun, ọmọ tí ń bu obì dànù fún òrókóso, ọmọ ògbógbòmọ̀jà, irúmọlẹ̀ olúayé ọba Ògbóni àgbáyé, irúmọlẹ̀ àforídèpẹ̀nù, òrìṣà kan ìbẹ̀rù tí ń pòrìṣà ẹgbẹ́ ìránṣẹ́, ọmọ àjẹ́ ńlẹ̀ ìyá, ọmọ oṣó ńlẹ̀ bàbá tó bí lọ́mọ. Èmi àjẹ́, ìwọ àjẹ́, ìran àjẹ́ kì í sóògùn kan àìjẹ́. Ńlọ dífá fún èpè tó gbára ẹ̀ lọ́wọ́ ẹnu jù ni wọ́n ń kí wọn nílé bàbá tó bí ọlọ́mọ. Ògbóni ògbọ́ràn, olórí aládé gbogbo ní gbogbo ògbóni pátápátá. Ògbóni ògbóràn, ògbó òsìkà, ògbómọlẹ̀ nímú rẹ̀ láǹlékè àjà níwọ̀nràn awo ẹlẹ́yẹ, ọmọ ìyá méjì, ọmọ ìyá mọ̀jẹ̀, ọmọ ìyá lìkì, ọmọ ìyá múlẹ̀ àfògo, ọmọ bíbí inú nànà ìwọlẹ̀mí àjànàkú ń kí lọ́wọ́, ọmọ bíbí inú ìrókò mẹ́jọ ń rúwé mẹ́jọ sì ń wọ́wé, ọmọ oṣó tó sọ ò gbọ́dọ̀ pa, ọmọ àjẹtàjẹ́ ò gbọ́dọ̀ gbédè. His Imperial Majesty Honourable Dr. Victor Saibu, ẹni ayé ń fẹ́ lẹ́ni táwọn ìyá ń yọnu sí lọ́wọ́lọ́wọ́. Ògbó àtọ́ kábíyèsí àjíǹde ara ó mọ jẹ́ fún yín o. Mẹ́bẹ́ni tó torí ẹgbẹ́ bọ ní ó forí ko. Àwọn karambani tí ń wá lọ síwájú rẹ ni ò ní pẹ́ láyé. Mo ní bá ààrẹ ni ó taná wo kádàrá rẹ, olúwa rẹ ò ní jèrè bọ̀. Ṣé ẹ fẹ́ gbọ́ o? Ọba adánimágbowó sátìrí lọ́mọdé kó tó dé ládé ọlọ́ba. Mẹ́bẹ́ ni ó bínú orí ẹ̀ ló ṣe tán láti rí jà àwọn ìyá mi ọ̀pàkẹ́ ọ̀làkẹ́ láwọn akáyín sọ̀rọ̀ àtòbòsọ̀rọ̀ ọ̀làjẹ̀ ń gbọ́dọ̀ láwọn igúnnugún tí balẹ̀ tí í jorí, àwọn àkàlàbalẹ̀ gìjà tí í jẹ̀dọ̀, àwọn ìyá mi olójú 16 oníbàǹtẹ́ péléjá anamọ́náyé oníkùn àṣẹ láworíwòjìwò, àwọn apanimáhàágún atapájorí àti fúnjẹ̀dọ̀ láwọn àjẹ̀dọ̀ èèyàn mọ́bì kí gbogbo wọn sì gun lọ bẹ́ni tí ń bínú orí ẹ. Ọba Ògbóni àgbáyé láwọn oníyẹ ọ̀wẹ́wẹ́ àgọ́ àlàmọ́sù ọlọ́yún bẹ̀rẹ̀ abirùgbọ́rọ̀ Ọlápòró ọlá kì í gbó, dàńgìrì ọ̀tẹlẹ̀kílẹ̀mì ọ̀tẹlẹ̀kílẹ̀ rọ̀ gbàdàgbàdà omi ńlá abojú nàgún àwọn ìyá mi onígbà ẹyẹ láwọn àṣẹmọ́lù gbogbo wọn ni kí wọ́n bọ́ ṣẹ́gun ọ̀tá kí wọ́n rẹ́yìn òdì bá ààrẹ ni tó perí ẹ níbi àwọn ìyá aláwòdì olówìwí alápàǹdẹ̀dẹ̀ ẹyẹ àgbàlagbà ìyá mi ẹlẹ́yẹ agbé olódídẹrẹ́ tilẹ̀ wò ẹyẹ sòrò màgà ẹyẹ mọ̀gàmọ̀gà sòrò àwọn ló máa bọ́ ṣẹ́gun bá ààrẹ ni tó fẹ́ taná wòdì ìṣẹ̀lẹ̀. Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Ìtàn ògbóni fraternity tí ń bẹ nílẹ̀ yìí kò rújú. Ká gbàfẹ́ ni adániwáyé mú sọ̀gá tóun ló lè mú wa ká yangede. Ìtàn Aborigine ògbóni fraternity ló sì ní sísẹ̀ ń tẹ̀lé. Kọ́ba His Imperial Majesty Honourable Dr. Victor Saibu Orímọlóyè ó dàgbà kó dògbó kó pẹ́ láyé kó pẹ́ láyé kánrin kése kó dàgbàdàgbà bí ara òwúrọ̀. Bẹ̀rẹ̀ látọwọ́ Olúwayé bàbá wa Mobọ́lájí Náìbí mẹ́bọ́wọ́ wọn nípò ọ̀hún. Ògbóni àgbáyé ti bọ́ sọ́wọ́ ọba Adétóyèṣe, látọwọ́ ọba Adétóyèṣe ló sì ti bọ́ sọ́wọ́ His Imperial Majesty Honourable Dr. Victor Saibu Orímọlóyè ọba ògbóni àgbáyé. Kọlọ́run jẹ́ àrí ọpẹ́ o, ọba alálùbáríkà. Àjànàkú mo fẹ́ kó mọ́ yé wa pọ́ùn gangan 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 ní òríjínà ọba ògbóni àgbáyé tí ń dádé ìṣẹ̀ǹbáyé lọ́wọ́lọ́wọ́. Bẹ́ẹ̀ rẹ́ni tí ń pe rẹ̀ lóhun tí ò jẹ́ ń bìkan, irọ́ ni wọ́n ń pa, ẹ sọ́ra fún wọn. Ọ̀kan ṣoṣo lọ́ba ògbóni àgbáyé tí í ṣe His Imperial Majesty Honourable Dr. Victor Saibu Orímọlóyè. Kábíyèsí o bàbá, kẹ́ ẹ pẹ́ lóyè lápèrè. Ọ̀nìrìsà ọba ẹni ìtàn Adéyẹyè ọba ọ̀lẹ́wà lówó olórí aládé gbogbogbogbogbogbogbogbogbò ọba Aláàfin Ọ̀yọ́ ọba Bímbọ́lá Akeem Ẹlẹ́wẹ̀ẹ́tù one tọba ni mo ṣe ọba ọlọ́wọ̀ Gbádégẹṣin Ògúnoyè chairman of obas gbogbo Ondo kára ó lé bàbá ọba oníyèrè of Ìyẹ̀rẹ̀ ọba adákòmọ́là ìgbà ẹ̀kẹ́ ní fọwọ́ tilé ìran aláàrùn ní fọwọ́ tí ẹ̀ bá ògiri ẹ̀ bá wa gbọ́mọ yín lárugẹ. Ọba Olúgbò tìlú Ìkalẹ̀ Ọbátẹrù àtìlẹ́yìn yín là ń fẹ́ kẹ́sì ọba ó jẹ kó pẹ́ kó jẹ kó pẹ́ kánrin kése. Ọba Ìwí Adó ọba Ojúróyè tìlú Èkìtì Arámọkọ Èkìtì Olójúdó tìlú Èkìtì ọba Ajérò ọba Akíolú tìlú Èkó Aláké ọ̀fọ̀ Ẹ̀gbá Olúbàdàn tilẹ̀ Ìbàdàn Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ Ọ̀kẹ̀rẹ̀ tí ń bẹ ní Ṣakí Tìmìlẹ́dẹ Àtáọ̀jà lọ́ṣogbo Olúwo tìwó Ògúnṣù àtilẹ̀ Mọdákẹ́kẹ́. Ọmọ yín la mú tọ̀yín wá o, ó ti mọ ọwọ́ wẹ̀ ó sì di dandan kó bẹ́yìn àgbà jẹun. Ìyọ́nú yín àtàtìlẹ́yìn yín ló fi lè gbẹ́rù ògbóni àgbà yìí dórí. Ń ṣe ni ẹ bá wa ṣe o kó lè júṣe júnà kó dùn yùn gbà. President Ahmed Bọ́lá Tinubu, a nílò ìfọwọ́sowọ́pọ̀ yín nínú Aborigine Ògbóni fraternity tó ti dàpè wá wò kárí ayé. Gbogbo ẹ̀yin gómìnà wa nípínlẹ̀ Yorùbá, ojúṣe yín nìyí onítìlétoko. Gómìnà Ṣèyí Mákindé tìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà Adémọ́lá Jackson Nurudeen tí ń bẹ nípínlẹ̀ Ọ̀ṣun, gómìnà ìpínlẹ̀ Ondo Dr. Lucky Orímisàn Ayédátiwa, gómìnà Babájídé Sanwó-Olú tìpínlẹ̀ Èkó. Ó ti júṣe, mo ló ti júṣe kò lè bàjẹ́. Mẹ́bàjọ́sẹ̀ wa l'Aborigine Ògbóni fraternity worldwide tó ti digi àlọ́yè. Àìn kò gbọ́dọ̀ bàjẹ́ o. Ẹ bá wa kí ọba His Imperial Majesty Honourable Dr. Victor Saibu, ẹ bá mi kí lẹ́yìn kẹ́ ẹ tún ràn án lọ́wọ́ kó lè gòkè àgùnlà nírọ̀rùn. Ẹ dákun, ẹ bá wa ṣe, igi kan kì í dágbó ṣe. Ẹ̀yin ti Mexico, Brazil, America, London tó fi dé neighboring country lọ́dọ̀ àwọn aláwọ̀ dúdú pátápátá, gbogbo ẹ̀yin ààrẹ tó fi dé United Kingdom, United States, tó fi dórílẹ̀‐èdè Nàìjà nípínlẹ̀ gbogbo, bẹ̀rẹ̀ láti ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Ọ̀yọ́ tó fi dé ìpínlẹ̀ Ọ̀ṣun.
Ẹ̀yin tòògùn, iṣẹ́ ti dé, ẹ jẹ́ ojúṣe fún wa. Mẹ̀bí tá a bá jọ pàtọ̀pọ̀ sóun ló fi lè hó yáyá, èmi ò ní pọ́nrọ́ léwé. Òṣè ohun kan ní táwo, ohun kan ní tàlùkò, ìran odídẹrẹ́ ní kéétì ẹ̀ ní mẹ̀yà mẹ̀yà. Ẹ má ṣe jẹ́ àdàlẹ̀ ẹni tá a yàn tó jó lórí fún wa lọ́tẹ̀ yìí. Ṣé ẹ kúkú ti mọ̀ pé ẹni tó bá ti dalẹ̀ kì í dalẹ̀ o? Mo fẹ́ kẹ́ ẹ gbà yí yẹ̀ wò. Àyìn ẹ bá mi kí Òòṣà Mẹ́kà, alága ògbóni àgbáyé, olórí olúwo àgbáyé, Ifáyẹmí Adétóyè ṣe, mo kí yín bàbá olóríire. Olórí àbíyè àgbáyé ńkọ́, ń ò jẹ́ gbàgbé. Ẹ bá mi káwọn olúwo, ẹ bá mi káwọn apènà ọ̀la. Ìfọwọ́sowọ́pọ̀ yín la nílò pẹ̀lú ọba ògbóni àgbáyé. Àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dórí o, tá a bá fọwọ́sowọ́ la fi lè gòkè lágùnlà. Tó oyin ṣe tán, oyin ń lọ́nú kókó igi. Ìran táwọn afẹ̀m̀bòjò wọ́n ń lọ sísà ebè tó kọ́lé sí ń jọ́sí. Mo lémi àjànàkú, mo fẹ́ mọ́ ọ lọ lé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjànú akéwìtáyé ń wí. Agbọ́n olóko sanimi bàbá tí sojú alábòsí kàṣà ń gbòà.